Yínká Aláṣeyọrí, olórin ẹ̀mí ní tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí gbajúgbajà olórin ẹ̀mí lórí ayélujára, mọ̀ ti wọ wàhálà lọ́wọ́ àwọn èèyàn báyìí látàrí ọ̀rọ̀ tọmọbìnrin yìí bọ́ síta wá sọ pẹ̀lú rògbòdìyàn tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú àwọn ọmọ tí àwọn agbénipa jí kó lọ o. Ọ̀rọ̀ tọmọbìnrin yìí sọ ti dá wàhálà lẹ̀ lórí ayélujára, ìyẹn Yínká Aláṣeyọrí. Tọ́ ẹ wá wò báwọn èèyàn ṣe ń bu ẹnu àtẹ́ lu ọmọbìnrin èyí ló ń táwọn èèyàn sì ń sọ, èyí ló ń gan tóun gan sọ. Èyí láṣìírí ikú tó pa ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré ilẹ̀ Yorùbá ní táwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí Jàmọ́lẹ̀ lélẹ́yìí tó jáde láyé lọ́jọ́ tàná o. Ẹ wá gbọ́ wìnrìnwìnrìn yàtọ̀ sí ròyìn òfegè eléyìí táwọn èèyàn ń gbé káàkiri nípa ikú ọmọkùnrin yìí. Jẹ́sì tún ti gbọ́ táwọn èèyàn tó ń drag Lateef Adédìméjì àti aya rẹ̀ Mọ́bímpé fún lórí ọ̀rọ̀ àwọn bẹ́ẹ̀ táwọn náà mọ̀ ní nínú oṣù tuntun, inú oṣù kẹfà tá a tún wà yìí, àwọn èèyàn tún ti gbé nǹkan míì jáde o látàrí àwọn bẹ́ẹ̀ta Lateef Adédìméjì tí wọ́n sì ń drag wọn fún lórí ayélujára báyìí. Ẹ fìdílé nǹkan ẹja gbé sí yín létí, a ò ní jẹ́ tí yín ó dí sí ẹ̀yìn tí a. Ǹjẹ́ yín náà ti tẹ́tí sóhun tó ṣẹlẹ̀ sọ́mọ Bíọ́dún Ọ̀kẹ́ Owó lórí ayélujára báyìí? Tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sì fi ń kí i lọ́tùn lósì tọ́ ọ̀rọ̀ náà rèé o lẹ́kùnrẹ́rẹ́ o. Bákan náà, a ò ní jẹ́ tí yín ó di sí ti ṣẹlẹ̀ láàrin Nítorí Ọlá àti òṣèré lẹ́wọ̀n ní táwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí Aola tí ó ti di fàǹfà láàrin àwọn méjèèjì. Ẹ jẹ́ á gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, ẹ fìdílé nǹkan kájọ jẹ gbòkún nòròyìn eléyìí tá a tún mú wá sétí ìgbọ́yín lọ́jọ́ tòní yìí o. Ní ọ̀rọ̀ kú òṣèré lẹ́wọ̀n ní ìyẹn Jànmọ́lẹ̀, gbogbo wa la mọ̀ wípé àwọn òṣèré wa fẹ́ràn láti máa lo gbajúgbajà òṣèré yìí gẹ́gẹ́ bíi gateman nínú movie wọn ni. Kódà níṣẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré lẹ́wà eléyìí tó ń jọ wà ní movie set ní last week, ìyẹn ọ̀sẹ̀ tó rí kọjá, níṣẹ́ ni gbogbo wọn ń dì mórí tí wọ́n sì ń pariwo pé àsọlọ́jọ́ ti súnmọ́ tòsí tọmọkùnrin yìí ò sì mọ̀. Gbogbo àwọn olólùfẹ́ ọmọkùnrin ló ń ṣe lédè lẹ́yìn rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo wa la mọ̀ wípé Ìyá Àbàdàn ṣe ìsílẹ̀ rẹ̀ lópin ọ̀sẹ̀ tó ré kọjá yìí. Àbá wa wá rógo kọ́lọ́mọ̀ mọ́ fìsọ rẹ̀ sọ́wà kó sì máa dáàbò rẹ̀ bò wá o. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn tá a gbọ́ àti ìwádìí tá a ṣe ó jẹ́ kó yé wa yàtọ̀ sí ìròyìn òfegè táwọn kan ń gbé káàkiri wípé Jànmọ́lẹ̀ yìí ó ti patí Ìyá Àbàdàn bọ̀ padà sílùú rẹ̀ ńlọ́mọ̀ sí àgbákò ìjàmbá ọkọ̀ ásídẹ́ǹtì lélẹ́yìí tó ṣe lágbára débi wípé ó sì mú ẹ̀mí ọmọkùnrin yìí lọ. Gbogbo àwọn òṣèré pátápátá ni wọ́n ti wà ní ọ̀fọ̀ àti ìbànújẹ́ báyìí látàrí ikú ọmọkùnrin yìí, torí pé níṣe ló ká wọn lá janjan tí gbogbo wọn sì ń bomi lójú sàràsàrà wípé gbogbo bí Jànmọ́lẹ̀ ṣe ń jó níbi patí Ìyá Àbàdàn nìbàdàn, àsọlọ́jọ́ ti dé tẹ́nìkankan ò sì mọ̀. Kọlọ́run ọba bá wa tẹ́ Jànmọ́lẹ̀, ọ̀kan lára àwọn òṣèré gbajúgbajà wa eléyìí tí wọ́n fẹ́ràn láti máa fi ṣe gateman nínú àwọn movie wọn, kọlọ́run bá wa tẹ́ sáfẹ́fẹ́ rí o. Ǹjẹ́ yẹn náà wá ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí ọmọ Bíọ́dún Ọ̀kẹ́ Owó léyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń gbé pòrí ẹnu lórí ayélujára ní wàrà sísà nírú àsìkò bí irú eléyìí o? Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ti ń náwó ọ̀kíní sí arábìnrin yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé wípé lọ́sẹ̀ tó rí kọjá lọmọbìnrin tiẹ̀ ń sọ pé tọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin òṣèré ẹlẹgbẹ́ wọn mọ̀ gbòòrùn, gbogbo owó lòun mọ̀ ti ná tán lórí ọmọkùnrin yìí, ìyẹn ọmọ rẹ̀ kan ṣoṣo tó wà ní ìlú Canada. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé single mother ní Bíọ́dún Òkè Owó tọ́ wọ́n ní béèyàn bá bó lórí yọ̀, bó bá bó lórí ire yọ̀, oríire ó wà sọ́dọ̀ tòun náà. Ń tó ṣẹlẹ̀ ní wípé ọmọ Bíọ́dún Ọ̀kẹ́ Owó yìí, ọmọkùnrin yìí, ó ti parí níléèwé yunifásitì kan lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Canada o. Kódà pẹ̀lú àmì ẹ̀yẹ tó péye ńlọmọkùnrin yìí gbà nílùú Canada. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Bíọ́dún Òkè Owó ni wọ́n ti ń tẹ congratulation, congratulation, congratulation lọ́tún lọ́sì. Bẹ́yìn náà bá nífẹ̀ẹ́ rẹ̀, tẹ́ ẹ̀ sì ń wárú oore báyìí fáwọn ọmọ tìyín náà, tàbí ẹ̀ ń wárú oore báyìí fara tìyín, ẹ tẹ congratulation. Wọn ní bẹ́yìn bá bọ́ lórí yọ̀, orí ó ṣe kínni yọ̀ wo òun náà kàn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìdùnnú ṣubú lu ayọ̀ lọ́dẹ̀dẹ̀ Bíọ́dún Ọ̀kẹ́ Owó, torí níṣe ni ọmọ tó fi arúgbó ọjọ́ rẹ̀ tọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé single mother ní Bíọ́dún Ọ̀kẹ́ Owó.
Ọtọ́ ọmọ yìí parí níléèwé yunifásitì, kódà kì í tún wá sí Nàìjíríà, òkè òkun ní ìlú Canada ní tọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ rẹ̀, ẹ̀yin náà congratulate ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báwọn yẹn ṣe ń bá a yọ̀ lọ́wọ́lọ́wọ́ bírú àsìkò bírú eléyìí. Orí ọ̀rọ̀ Aolat àti Wùmí Toríọlá léyìí táwọn méjèèjì sì tó ń gbà bí ẹni gbàgbọ́ ọtí lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ làní ká sáré nǹkan mọ́ kóbó ká mú wá sí ti ìgbẹ́ ẹ̀yìn tiwa náà. Ìròyìn ọ̀tá mojúbà Aolat, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé kì í gbọ́ kì í gbà ní ọ̀kan lára àwọn òṣèré Yorùbá ni. Ó bọ́ sórí ayélujára, ó tutọ́ òkè, ó fojú gbà á lórí ọ̀rọ̀ Wùmí Toríọlá. Ó léèyàn burúkú gbà ní Wùmí Toríọlá, ẹtú ẹtú dànù, ẹ gbójú ń bẹ̀. Lóòótọ́ làwọn movie rẹ̀ máa ń ṣe dáadáa lọ́jà, lóòótọ́ ni máa ń gbé movie dáadáa jáde, ṣùgbọ́n èèyàn burúkú gbà ní. Ó ní wò ó, Wùmí Toríọlá, tí mo bá mú ẹ, ọ̀rọ̀ èmi àti ẹ yóò ju ti Portable àti Carter Efe lọ, máa ń nà yánnayànna ni. Aolat mọ̀ bínú gidi, Aolat tu tókè fojú gbà. Bẹ́ẹ̀ ló ń pe Wùmí Toríọlá lóríṣiríṣi ó kọ. Ǹjẹ́ kí wọ́n ní Wùmí Toríọlá ṣe fún ọ lọ́ba dé gbọ́n? Aolat ọmọ sọ nǹkan kan ní tó ṣe fún un ní pàtó tọ́, àmọ́ bọ́yọ́ sáfẹ́ drag Wùmí Toríọlá náà jáde ni láti lè jẹ́ kí ìjà náà fẹjú dáadáa kó tó tú àṣírí ọ̀hún. But lọ́wọ́lọ́wọ́ báyìí, ariwo pòun sáfẹ́ na Wùmí Toríọlá ní ń pa. Ṣé ẹ sì mọ̀ wípé tọ́ Wùmí Toríọlá náà, gbogbo wa la mọ̀ wípé tàmí dànù ni Wùmí Toríọlá. Lóòótọ́ Wùmí Toríọlá ò sọ ohunkóhun lọ́wọ́ tá a wà yìí, bẹ́ẹ̀ ni kì í wí nǹkan kan, ṣùgbọ́n àwọn èèyàn ń retí pé tọ́ Wùmí Toríọlá jáde o, wá dáńtí Aolat ń sọ lóhùn kó rọ̀ ètò di yánpọnyánrin lórí ayélujára. Bẹ́ẹ̀ lára pọ̀ àwọn èèyàn tí wọ́n sọ pé àwọn olólùfẹ́ àwọn méjèèjì ló fẹ́ dá wàhálà lẹ̀. Kí ló dé tó jẹ́ wípé kò sóṣù kan tí ó kọjá lọ báyìí tí ìjà ò ní ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré ilẹ̀ wa? Tọ́ Aolat, ọ̀kan lára àwọn Yorùbá òṣèré ilẹ̀ wa nì, ló fẹ́ gbéná wojú Wùmí Toríọlá. Wá sì mọ̀ pé Wùmí Toríọlá ìsìnkíni kìí ṣe ẹran rírọ̀ rárá rárá. Tọ́ àwọn èèyàn tí ń gba Aolat nímọ̀ràn pé kó lọ tẹ ọwọ́ ọmọ rẹ̀ bá sọ, tí Wùmí Toríọlá bá jáde tán fún un, orí ayélujára ó sùn, kódà ojú ayé gan ó sùn pẹ̀lú. Èyí lárí tí sì ń fò káàkiri lórí ayélujára tá a ní ká mú wá sí ti ìgbẹ̀yìn olólùfẹ́ Wùmí Toríọlá náà pé ṣe é gbọ́ pé Aolat ń bà á jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ayélujára. Lórí ọ̀rọ̀ Yínká Aláṣeyọrí, gbajúmọ̀ olórin ẹ̀mí ni táwọn ayé sì tó ń gba tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ mọ̀ pé ní Yínká Aláṣeyọrí. Ọ̀rọ̀ tọmọbìnrin yìí wá sọ lórí ayélujára, ǹjẹ́ ó wá kù díẹ̀ káàtó lóòótọ́? Yínká Aláṣeyọrí ló gbéra rẹ̀ sí live o lórí ìkànnì rẹ̀, ló bá wí pé gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ lọ ṣe gìdọ̀, ẹ lọ kọ́wọ́ ọmọ yín bá sọ, ẹ yéé bú president àtàwọn ọmọgbé rẹ̀ mọ́, àwọn tó wà lábẹ́ rẹ̀ gan ló yẹ ká tún mọ́ bú pẹ̀lú. Ó ní wọ́n kúkú ń gbìyànjú lórí àwọn ọmọ tí wọ́n jí gbé nílùú Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n ìyẹ́ wọn ni ò jẹ́ ká mọ̀ wípé wọ́n ń làágùn. Ọ̀rọ̀ bọ́ sórí ayélujára, làwọn èèyàn bá kán lu Yínká Aláṣeyọrí, wọn ló ti gbowó lọ́wọ́ àwọn ìjọba wa ni. Wọ́n ní tí ì bá jẹ́ kó gbowó, àbábíàmọ́ kọ́ ni wọ́ ṣé wo bí ọmọ ni, àbí tọ́ba ẹ̀pọ̀ mọ̀lẹ́ lọ́ba wà ní ugbó, ṣerú àwọn ọ̀rọ̀ báyìí lọ́mọ sọ. Àwọn èèyàn kán lu Yínká Aláṣeyọrí bí ìgbà tí ìtàkùn bá bo ẹ̀yìn ni. Eléyìí ní agbára pápápá débi wípé àfi bí ìgbà tí èèrà bá rí ṣúgà làwọn èèyàn ṣe bo Yínká Aláṣeyọrí lórí ayélujára. Wọ́n sọ̀rọ̀ sí, wọ́n wọ́, wọ́n rọmi sí ń dìgbà, wọ́n lọ́rọ̀ kọ́ lè tọ́ bọ́ọ̀lì lára rẹ̀ tó bá yẹ pa bí ọmọ tòótọ́ bá ní, tó bá yẹ pé òun lọ́ba láwọn ọmọ tó wà ní ugbó, ṣerú ọ̀rọ̀ báyìí ní ọmọ sọ̀tọ̀. Ẹ̀yin olólùfẹ́ Yínká Aláṣeyọrí, ọ̀rọ̀ lẹ gbọ́ táwọn èèyàn sọ kálẹ̀ yìí pẹ̀lú ọ̀rọ̀ tí Yínká Aláṣeyọrí náà borí ayélujára wá sọ. Ara ń kan gásà, ara ń kan ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí àwọn ọmọ tó wà ní àkàtà àwọn ajínigbé tí ìjọba ò tí ì rí nǹkan kan ṣe sí. Tí Yínká Aláṣeyọrí wá borí ayélujára tí ń defend ìjọba, ẹ̀ rí pé léyìí tó ń kù díẹ̀ káàtó, àwọn èèyàn kan lù bí omi ìsìnwọ́ ní òótọ́. Èyí la sì rí tí tó ń fò láìláì lórí ayélujára tá a ní ká mú wá sí ti ìgbẹ́ ẹ̀yìn tíátíá náà. Orí ọ̀rọ̀ Lateef Adédìméjì àti Mobímpé, bàbá àtìyá àbẹ̀ta, nínú oṣù tuntun tá a wà yìí, inú oṣù June, oṣù kẹfà, ọjọ́ 2 oṣù kẹfà ọdún 2026 làwọn èèyàn mọ̀ tó kán lu Lateef Adédìméjì àtaya rẹ̀ Mobímpé. Wọ́n ní tọ́ báwọn òṣèré ìṣe bọ́ta tán ní gẹ́rẹ́gẹ́ báyìí ni àwọn ọmọ àwọn pósù méjì. Àwọn èèyàn ní láfàbàdà, kò possible.
Torí a rántí pé nínú oṣù karùn-ún ọjọ́ kìíní lẹ gbé tàpẹ́ bímọ, èyí tí a jẹ́ lọ̀rọ̀ yìí bá di woro sí woro lórí ayélujára pé kí ni ṣe yín, ṣe bá àmọ̀gbà tẹ́ ẹ ṣe kó mọ ọmọ ti pósù 2 bó ṣe á jẹ́, ẹ ṣàlàyé àwọn èèyàn náà ní ń gbé, àwọn èèyàn náà ní ń fà lórí ayélujára, torí báwọn àwọn olólùfẹ́ méjèèjì tí wọ́n bí ìbẹ̀ta báwọn ṣe sọ̀rọ̀ tán lórí ayélujára làwọn ti pẹ̀yìn dáńtí wọn, ọmọ àwọn sá ti pósù 2. Làwọn èèyàn bá wí pé tọ́ a jẹ́ wípé wọ́n ti bímọ ó ṣe díẹ̀ kó tó di pé wọ́n jẹ́ káwọn olólùfẹ́ wọn mọ̀ nìyẹn o, pé tọ́ àwọn bí ìbẹ̀ta. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kìí ṣe Nàìjíríà gan ni wọ́n bímọ sí pàápàá, gbogbo àwọn èèyàn ló mọ̀ yìí pé kìí ṣe Nàìjíríà wọ́n bímọ sí. Àti jẹ́ kó di mímọ̀ fún yín lórí ìkànnì yìí. Tẹ́ bá lọ àwọn previous video wa, ṣàlàyé fún yín ìdí tí àwọn méjèèjì ò fi bímọ sí Nàìjíríà, tó yẹ pé òkè òkun wọn lọ bímọ sí. Tọ́ ilẹ̀ yìí náà ti gbọ́n Lateef àti aya rẹ̀ mọ̀ bí pé kéde pé ọmọ àwọn pósù 2 gẹ́gẹ́. Àwọn olólùfẹ́ wọn fara ya lọ́wọ́ pé bó lọmọ ṣe pósù 2, àmọ̀gbà tẹ́ ṣe kó mọ àwọn ọmọ, àmọ̀gbà tẹ́ kéde pé ẹ bí wọn. Tọ́ èyí ní sì ń lọ lórí ayélujára tàní ká mú wá títí gbẹ̀yìn olólùfẹ́ tiwa náà pé tó àmọ́ tí ń ṣẹlẹ̀ lóòótọ́. Lateef Adédìméjì ní àwọn ọmọ àwọn ti pósù 2, àwọn olólùfẹ́ wọn ní bóun ni ó ṣe pósù 2, kò possible, oṣù kan làwọn mọ̀tò ọmọ ṣẹ̀ṣẹ̀ pé oṣù kan ló yẹ kẹ́ sọ pé àbẹ̀ ṣe mistake ni. Wọn ò ṣe mistake o, time tí wọ́n tó kéde fáwọn olólùfẹ́ wọn ìní gbogbo àwọn olólùfẹ́ wọn tó mọ̀ pé wọ́n bímọ lóòótọ́. Tọ́ ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko lódò, ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́ láṣẹ Èdùmàrè, bẹ́ẹ̀ létí tẹ̀ sì fi ń gbọ́ wa ò ní di, ẹ ò ní rí ń gbé sọnù bí ò sí bí ọmọ láṣẹ Èdùmàrè. Ẹ kú ìkàlẹ̀ o.